ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. أحمده سبحانه وأشكره وأستغفره وأتوب إليه وأعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tí ó dá gbogbo ayé, ó sì fi ètò sáyé náà. Nǹkan kọ̀ọ̀kan ó gbé sáyé ẹ̀, ó sì ṣe àlàyé. Kìí ṣe fún nǹkan méjì, kó lè bá fi máa jẹ́ ìkẹ́ fún wa ní, ká lè bá fi mọ̀nà. Nínú ìkẹ́ tọ́lọ́run ṣe fún wa láyé, léyìí tó jẹ́ ọba ìkẹ́ náà ni ìṣẹ́kù wa ní mùsùlùmí. A dúpẹ́ fún Ọlọ́run lórí bẹ́ẹ̀. Ọlọ́run kó wọlá ọpẹ́ tí a dú fún lórí pé àṣẹ́kù mùsùlùmí, kó má jẹ́ ká jáde kó ní Ìsìlámù mọ́ títí a fi kó láyé. Ọba tí a dúpẹ́ fún yìí, òun náà ni ọba tó fi ẹ̀sìn òdodo fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí gbogbo àgbáyé. Ànábì wa jẹ́ iṣẹ́ náà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó fi wálẹ̀ lórí ìmọ́lẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ òkùnkùn, ó tan ìmọ́lẹ̀ sínú ẹ̀ ní dèdè iṣẹ́ tí Ọlọ́run tó fi rán, tí ó ṣe àlékún ẹ̀ pẹ̀lú ìfẹ́ inú ẹ̀, bẹ́ẹ̀ ni kò dínkù. Kí Ọlọ́run kó bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ọlọ́run kó bá wa ṣe ìkẹ́ ìyà àti ìgẹ̀ fún àwọn ará ilé Ànábì, láwọn ẹni rere tí wọ́n sin lọ́hun pẹ̀lú Ànábì. Kí Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ ìgẹ̀ yìí báyìí fún àwọn sàhábà, Àwọn ẹni tí wọ́n dúró ti ànábì, tí wọ́n rò tí wọ́n ní máa ń ṣó àwà lẹ́yìn ẹ pẹ̀lú ọkàn wa àti gbogbo agbára wa àti gbogbo ohun tí Ọlọ́run ọba tó yọ̀ǹda fún wa láyé la fi wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti ànábì sallallahu alayhi wa sallam títí fi di ọjọ́ àjínde, ọjọ́ ìṣirò iṣẹ́, ọjọ́ ẹ̀san. Kọ́lọ́run jẹ́ kí ọjọ́ náà kó jẹ́ ọjọ́ tó fi dùn jù fáwọn nínú kọ̀ọ̀kan wa ní ọjọ́ tá ń lò láyé lọ, kó má ṣe ní ọjọ́ ìbànújẹ́ fún wa. Aláàánú Ọlọ́run ọba náà àti àìpé méjì rẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. À ń gba ibi báyìí fi bẹ Ọlọ́run fún àwọn ẹni tí Ọlọ́run bá lò ń sábàbí tí ètò yìí báyìí fi ń jẹ́ ètò kí a máa fi ọ̀rọ̀ Ọlọ́run àti ti ànábì ká fi máa bá ara wa sọ̀rọ̀. Àwọn ẹni tí wọ́n ṣe sábàbí ètò náà, Ọlọ́run kó bá wa dúró tì wọ́n, Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rí, kọ́lọ́run bá wa ṣe ẹ̀san wọn ní àdìpèlé, kí wọ́n rí èrè ẹ̀ láyé inú sàárè àti ní gbangba kìyàmà. Bákan náà, a tọrọ fún gbogbo àwọn onímímọ̀ tí wọ́n ń gba báyìí kọjá, bẹ̀rẹ̀ lórí olóòtú Dr. wa Sheikh Abdulrahim Sheikh Thani tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ fi dá orúkọ wọn. Kọ́lọ́n kó bá wa dúró tì wọ́n, kọ́lọ́n kó lákìsí wọn, kó wá bù wọ́n láṣìírí láyé nínú sàárè gbangba kìyàmà. Kó bá wa ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn onímọ̀ tí wọ́n ń gba bíbáyìí kọjá, tí wọ́n ń sọ gbólóhùn kan, gbólóhùn méjì, tí wọ́n fi ń ṣí ọmọ aráyé níyè, tá fi ń là wá lójú, tá fi ń fi ẹ̀sìn wa fi mọ̀ wá. Ibi tá a bẹ́ kù sí níbi ètò náà, Ọlọ́run kó forí jì ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run kó tún wa ṣe. Èyí tá a ṣe tó dá ń bẹ̀, kọ́lọ́run bá wa ṣe ẹ̀san rẹ̀ ní àdìpèlé, kọ́lọ́run kó fi ra àlùjánnà Firdaus fẹ́ni kọ̀ọ̀kan wa. Ayé ẹnì kọ̀ọ̀kan wa ò ní bàjẹ́, kò ní dàrú. Àwọn ọmọ tá ń bí, kọ́lọ́run jẹ́ kí wọ́n dáa jù wá lọ, kọ́lọ́run jẹ́ kí wọ́n ní ìmọ̀ jù wá lọ, kọ́lọ́run jẹ́ kí àlùbáríkà wọn kó ju tiwa lọ, kó ṣe wọ́n ní irinṣẹ́ ìdùnnú, kó ṣe wọ́n ní irinṣẹ́ Islam, kó ṣe wọ́n ní ọmọ tí yóò padà tún ẹ̀yìn wọn ṣe nígbà tí a bá lọ bù ṣe, kó ṣe wọ́n sábàbí tí Islam fi gbòòrò tó fi tàn ká, kó má ṣe wọ́n sábàbí tí gbogbo àwùjọ fi bàjẹ́. Ọlọ́run ẹ̀bẹ̀ lábẹ́ àpáláṣẹ àtọrọ ni, nítorí pé àdá o, ìwọ nìkan ló dá, a sì mọ́, ìwọ nìkan ló mọ́. Ọlọ́run dákun àforíjì ẹ̀ fífọ̀ amọ́kò ní gbogbo ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ léyìí tó tóbi àti èyí tó kéré. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn eléyìí, abẹ́ Ọlọ́run fún àwọn amójú ẹ̀rọ, àwọn ẹni tí wọ́n ń to ètò náà, tí wọ́n ń gbé ọ̀tún sí ọ̀tún, òsì sósì, tí wọ́n ń tún yẹ̀wò dáadáa, tá ń gbé nǹkan kankan gba kábí tó gbé yẹ pé kó wà làákàyè tí wọ́n fi ń tò ó, Ọlọ́run má dàrú ilé wọn, Ọlọ́run má dalé wọn rú. Ọlọ́run dákun abẹ́ Ìsìláàmù wọn má jẹ́ ó bàjẹ́ mọ́ wọn lára. Ọlọ́run kó wá bù wọ́n láṣìírí láyé nínú sàárè gbangba kìyàmà. Bẹ́ẹ̀ ni àtọ̀rọ̀ fún gbogbo mùsùlùmí ògúntúngbò wà nílé, gbogbo yín la bẹ̀ Ọlọ́run bá fún. Ọlọ́run bá dúró tì yín o, Ọlọ́run lákìyèsí yín o, tí bá ń gbóná gbígbóná ò ní kàn wá o. Gbogbo àwọn tó kàn pátá, Ọlọ́run kó bá wa mú bomi tútù sínú ẹ̀ fún wọn, kárí ìsinmi, kárí ìrọ̀rùn nínú ìgbésí ayé wọn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ó máa jẹ́ ọ̀rọ̀ lénìí gẹ́gẹ́ bí iṣẹ́ tán fi rán wa, ìyẹn Ọlọ́run bọba àlékiọlá àti ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́run wá lọ àwọn ẹ̀kan sábàbí. Òun náà ni ọ̀rọ̀ lórí kí ni àwọn ìròyìn tí Ọlọ́run ọba àlékiọlá, ọba tó yẹ ká sìn ní òdodo, tó fi ròyìn àwọn mùnáfìkì nínú Al-Qur'an, tó já sí pé tá bá ti rí kan nínú ẹ̀ Lára gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ mùsùlùmí, ajá sí pé ìròyìn kan nínú ìròyìn mùnáfìkì ti wà ní ààrẹ títí ó ń tọ́ fi gbé jù sílẹ̀. Ọlọ́run tó wá sọ àwọn eléyìí fún wa, ó sọ lẹ́ni tó fi ń fi ìfẹ́ fi hàn wá ni, tó sì ń fẹ́ ń pé kí ni ká mọ́ ká sì wà dáadáa, kí ẹ̀san wa kó lè bá fi tẹ̀wọ̀n. Ìhun tọ́lọ́run fẹ́ nìyẹn. Ọlọ́run ò gbé kalẹ̀ láti fi yẹ̀yẹ́ wa, láti fi bà tiwa jẹ́. Ìfẹ́ ní fi hàn wá ló fi já sí pé gbogbo ẹnikẹ́ni tó bá gbọ́rọ̀ yìí tó wá rí kan lára ẹ̀, kó mọ̀ ń pọ́lọ́run bá fẹ́ràn tòun ni, kó wá gbìyànjú bó tilẹ̀ wù kó mọ lára tó, kó gbìyànjú àti filẹ̀, kó wo tí ọba tó tóbi jùlọ, tó ní agbára jùlọ, tí nǹkan kan ò tí láti ṣe, kó wo tiẹ̀, kó jáwọ́ kó ń bẹ̀, kó tọrọ àforíjì, kó tó bá síwájú Ọlọ́run. Ìyẹn gangan ni ó máa jẹ́ sábàbí oríire fúnítọ̀hún. Kọ́lọ́run má jẹ́ kí oríire wa kó parẹ́ mọ́ wa lára, kó lọ sínú atẹ́gùn pòun láì ṣàǹfààní kan fẹ́ nìkankan wa. Ìṣe mùnáfìkì, ihun tó burú jáì ni, ó sì léwu yéye fún gbogbo ẹnikẹ́ni tí bá ṣe nǹkan bẹ́ẹ̀. Kí náà wá ń pè bẹ́ẹ̀? Òun náà ni kíyàn ní ojú méjì, ojú agbárí ikọ́ òun ń gbé ò ní ìdojúkọ kan. Tó bá débì kan, ó débẹ̀ pẹ̀lú ìdojúkọ kan. Tó bá tún débò míì, ìdojúkọ tó gbé fún àwọn tọ̀hún tẹ́lẹ̀ rí, ó tún yí padà fáwọn eléyìí báyìí. Ọ̀rọ̀ wá dàrú, wọn wá ní mọbi tó ń lọ gan nínú ọ̀rọ̀ títa wọn ta ló ń ṣe. Ní àpèjúwe, ìyẹn sọ ń pé mùsùlùmí lòun, bàbá àdínì lòun, afọbajẹ lòun, ìyẹn nu mọ́sálásí. Kété táàrí àtúrí ń pòun náà gangan tún ní ọ̀gá nílé àwọn eléégún alóró. Ẹ̀rí ń pójú kan tí ń bá wa ṣe nu mọ́sálásí, ó tún ń fi ojú míì fi báwọn ẹlòmíì ṣe nínú igbóró àti igbó eégún. Ẹ̀rí ń pélé yẹn kọ́ kò níbi tí ń lọ, kò jẹ́ ní Ọlọ́run, kò sì fi hàn pé tààrà ń pẹ́ ní èṣù lòun. Ó wá pa méjèèjì papọ̀. Nǹkan tí Ìsìlámù fẹ́ nìyẹn. Ìhun tá a sì ń pè mùnáfìkì òun nìyẹn. Kìíní báyìí ńkọ́, ẹ̀rí pé máa ń da àwùjọ rú, nítorí pé tó bá dé mọ́sálásí, orúkọ kan ní ó máa jẹ́ ńbẹ̀, ọ̀rọ̀ kan ló sì máa bá wọn sọ ńbẹ̀, ń pé òun fẹ́ràn wa, òun fẹ́ràn Ọlọ́run, òun fẹ́ràn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun sì fẹ́ràn àwọn mùsùlùmí. Tó bá tó wá dé igbó gbòòrò, tó dé igbó eégún, yóò ti ní àjọ wà ní àwọn mùsùlùmí, ẹ fi wọ́n lẹ̀ o, ọ̀rọ̀ ni ó yé wọn sí o, ọmọdé ní í ṣe wọ́n. Tó fi gba nǹkan fáwọn onítọ̀hún ní ohun tó burú tó ba ayé wọn jẹ́ lọ́dọ̀ àwọn eléyìí ńkọ́, ó rí pé ìrọ̀rùn ló jẹ́ fún ẹ. Ń já sí pé o ò fẹ́ bàjẹ́ níbì kankan. Ọ̀kan nìyẹn máa mú ṣe láyé. Wọ̀gán bá sì wò sẹ́ tó farabalẹ̀ ní òbí ẹ̀kan ò bá tẹ̀ pa ìtàn fún ẹsẹ́, ó ní pé Ọlọ́run ẹyọ kan ló wà tó dá gbogbo wa lójú. Ọlọ́run ẹyọ kan òun ló wà, nítorí pé gbogbo ohun tó wà láyé náà sẹ́ ń túmọ̀ fún wa ń pọ̀ Ọlọ́run nìkan ló wà. Tán bá bi wá léèrè nísìnyí pé àá lánàá gbogbo ayé ṣú dẹ́dẹ́dẹ́, ta ló ṣe bẹ́ẹ̀? Kò sí ẹnìkan tí ó fún èsì míì yàtọ̀ sí wípé Ọlọ́run bá nìkan ṣoṣo ni. Lówùúrọ̀ nísìn, ẹni pé ńgbà tó ya Ọlọ́run ní kí ọyẹ̀ náà kó máa là díẹ̀díẹ̀, ó di wà gbogbo ohun tó ṣókùn lánàá, Ó di ohun tí ìmọ́lẹ̀ gèrí ẹ̀, à ń rí kedere báyìí. Kò sẹ́ni tí wọ́n bí láyé pé tàlẹ́ni tí ń dára yìí báyìí tó sọ nǹkan míì lẹ́yìn ta ni ọba tó yẹ ká sìn ní òdodo. Tó ọba wa nígbàgbọ́ bẹ́ẹ̀, kí ló wá ṣe ẹ́ tó lè wá sin Ọlọ́run ọba náà? Kó ṣe ẹ̀mí ẹ̀ ní ọyọ̀ kan fún òun nìkan ṣoṣo, tó já sí pé tó bá ṣe léyìí ńkọ́, ó ṣe tọ̀hún. Kọ́lọ́run kó ṣàmọ́nà ẹnì kọ̀ọ̀kan wa. Kí làwọn ròyìn tí Ọlọ́run fi ròyìn àwọn èèyàn bẹ́ẹ̀ nínú Al-Qur'an tó yẹ kémi mọ̀, kí wọ́n náà mọ̀? Tó bá mọ̀, Ọlọ́run bá ní kí wọ́n mórí bọ́nú ẹ̀. Islam fẹ́ mi kí ni kò ṣọ́ra fáwọn tó bá jẹ́ mùnáfíkì, nítorí pé ohun tí wọ́n ń bàjẹ́ sẹ́ ìtì máa ń lágbára jù. Wọ́n ṣọ́ra fún wọn, ó sì máa pè wọ́n sákìyèsí lẹ́ni tí ń fi ìfẹ́ fi hàn wọ́n pé àtúbọ̀tán mùnáfíkì kì í dá o, ó léwu yeye. Kọ́lọ́n kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Àkọ́kọ́ nínú ẹ̀, nínú ìròyìn tí Ọlọ́run fi ròyìn wọn, òun ní pé wọ́n máa ń purọ́, wọ́n sì fẹ́ràn ìtànjẹ. Wọ́n ṣe kí ni? Wọ́n máa ń purọ́, wọ́n sì fẹ́ràn ìtànjẹ. Ló fi já sí pé níjọ́kíjọ́ tó bá rí lára ẹ pé irọ́ wà nínú ìṣesí mi, gbìyànjú gbìyànjú ni o, ṣe gbogbo agbára kó bẹ Ọlọ́run sérí ẹ̀, kó já kó nínú ẹ̀. Ìjẹ́ èèyàn lè sún ẹ débẹ̀. Kí nìyẹn? Ìjẹ́ èèyàn ó lè sún ẹ débẹ̀. Tí ìjẹ́ èèyàn bá sún ẹ débẹ̀, sáré gbìyànjú láti gbé ìjẹ́ni Ọlọ́run wá kó lè bá a fi gbé kíní ìkónú gbèsè ayé ẹ̀. Nítorí pé irọ́ máa ń ba nǹkan jẹ́ pípọ̀ jù. Ẹni tó bá ń padà mọ̀ pé lágbájá gbogbo ọ̀rọ̀ ẹ̀ láyé irọ́ ni, ó rí pé òní ní ìlà àwùjọ mọ́, èèyàn lásán ló padà jẹ́. Yàtọ̀ sí àwọn irọ́ kan tí Islam ń fẹ́ pé kíyàn pa, fi ṣàwọn àtúnṣe kan, fi ṣàwọn nǹkan kan, fi ṣàwọn nǹkan kan. Nínú irọ́ wọn tó máa ń pa tọ́lọ́run tó àṣírí ẹ̀ àti ìtànjẹ wọn. Ọlọ́run ní wàmínà nas, Ọlọ́run ní ẹ máa rí nínú àwọn èèyàn láyé, láwọn èèyàn táwa Ọlọ́run tá a dá. Man yaqulu amanna billahi wa bil yawmil akhir. Wọ́n máa sọ́nu gbólóhùn wọn báyìí pé àwa a ní ìgbàgbọ́ gan ni o sí ọba tó yẹ ká sì ní òdodo, Ọlọ́run ọba wa nígbàgbọ́ sí gan ni o, wa bil yawmil akhir, a sì ní ìgbàgbọ́ sí ọjọ́ kẹyìn, pọ́jọ́ kan ń bọ̀ tá padà dúró wájú Ọlọ́run, tá ṣirú iṣẹ́, tá sì gbẹ̀san iṣẹ́ wa. Ọlọ́run ni wa ma hum bi mu'minin. Gbogbo ohun tán sọ ń pa wọn nígbàgbọ́ yẹn, Ọlọ́run ní irọ́ ni wọ́n ń pa, wọ́n yìí jẹ́ mùmínì kan wọn. Nítorí pé ihun tí ń bẹ nínú wọn ó ń tako ohun tí wọ́n ń sọ jáde lẹ́nu, iṣẹ́ ọwọ́ wọn ní júwe bẹ́ẹ̀. Ọlọ́run wá fẹ́ yàrá tẹ̀lé pé yukhadi'una Allaha walladhina amanu wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. Ọlọ́run ni wọ́n tàn wọn jẹ lásán ni. Ọ̀dọ̀ tí wọ́n ní pé ohun táwọn ń sọ yẹn, àwọn ń tan Ọlọ́run ọba jẹ àtàwọn ẹni tí wọ́n nígbàgbọ́ sí Ọlọ́run ọba. Àwọn rò bẹ́ẹ̀ torí gbólóhùn náà wọ́n sọ pòun lásán ni látẹnu, kì í ṣe ń pó kònú ọkàn kọ́. Ọlọ́run ni wa ma yakhda'una illa anfusahum. Kò sẹ́nìkan tí wọ́n ń tàn jẹ́ bí ìbá iṣẹ́ mi ara wọn, nítorí pé ohun tí wọ́n ń ṣe yẹn àbò ẹ̀ ọ̀dọ̀ wọn ni ó padà sí lẹ́san. Wa ma yash'urun, wọn ò kẹ́fín, wọn ò mọ̀ ń pàwọn tara tàwọn jẹ ni. Àwọn rí pé ohun táwọn ń ṣe yẹn sẹ́, ọ̀nà ọ̀là kan ló jẹ́ fáwọn, ọ̀nà aburú sí ni. Kọ́lọ́hún kó là wá ń bẹ̀. Ọlọ́run kó dúró tẹnu kọ̀ọ̀kan wa.
Ìyẹn jẹ́ àkọ́kọ́ nínú ìròyìn tọ́lọ́run fi ròyìn wọn pé kíni, òpùrọ́ ni wọ́n. Ó sì wá wáyé nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká má bínú pé a sọ pé àwọn ìròyìn tọ́lọ́run fi ròyìn wọn ní Al-Qur'an, àti wá sọ pé wáyé nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ Ànábì a máa tú Al-Qur'an nígbà mi, a sì máa jẹ́rìí Al-Qur'an ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Èyí tá a fẹ́ sọ ńkọ́, ó fẹ́ jẹ́rìí Al-Qur'an. Ànábì nínú àwọn àmì tá a fi ń dá mùnáfìkì mọ̀ láwùjọ mẹ́ta ni. Nínú àwọn ẹgbàá wa mi, ó jù bẹ́ẹ̀ lọ, tó kà ó tó kà ó tó kà. Idha hadatha kadhaba. Gbogbo ọjọ́ ayé ẹ̀ tó bá yanu, tó bá sọ̀rọ̀ báyìí sẹ́, irọ́ ló máa ṣàánú ẹ̀. Ọmọ ṣàfihàn ẹ̀, irọ́ nú ẹ̀. Yàtọ̀ sí ẹni tí àlìjànú kọlù, tí gbogbo nǹkan fi ń dàrú mọ́ lọ́wọ́, kò ní mà. Torí mọ́ abẹ́ fẹ́ lómi ń gbà mí, tálìjànú bá kọlù tó kó sí lágbárí, nǹkan kan ni ó máa sọ, nǹkan míì lẹ́ máa rí tí ò tún yí ṣe rọ́ mọ́. Àìsàn ní í ṣe ló sọ di bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó ní làákàyè tó sì mọ ohun tí ń ṣe, òun gán máa ń pé irọ́ lòun pa. Irọ́ tó ń pa yẹn kọ́, ó níbi tó ń lọ. Ànábì wa ní gbogbo ẹnikẹ́ni tá a bá rí pé eléyìí gbogbo ọjọ́ ayé yìí irọ́ ni. Àmì kan ló jẹ́ nínú àwọn àmì kíni mùnáfíkì. Kí náà ń pè ní irọ́? Kó máa sọ òdì ohun tí ó wà nínú ẹ̀. Irọ́ nìyẹn. Gbàtà ń pín oúnjẹ fáwọn èèyàn níbì kan, wọ́n ń pín owó fáwọn èèyàn níbì kan, o sì ti gba owó, o ti gbóúnjẹ. Àwọn àmì ẹ̀ ń pé ṣé o ti gbà? Oní rárá òun ò ti gbà. Ṣé òótọ́ sì ni? Ó rí i pé ohun tó sọ jáde sẹ́, ó yàtọ̀ sí ohun tó wà ní inú ẹ̀ tó gbọ́dọ̀ sọ. Iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ṣe ó sì takò. Gbígbé ohun tó ṣe ni pé o ti gbà á. Ẹnu ẹ̀ ń kọ́, gbogbo ohun tó wà nínú ẹ̀ àti iṣẹ́ tó ohun tó gbà yẹn kọ́, ó yí padà pẹ̀lú gbólóhùn tó sọ jáde pé rárá òun ti gbà. Ohun tó ń pè ní irọ́ nìyẹn. Bàbá ń bi ọmọ pé ṣó lọ gbòòrò lánàá? Òun lọ gbòòrò. Ṣó lọ gbó eégún? Òun ò lọ. Ó sì lọ. Bìdè ó sì kà. Ó sì sọ pé òun ò lọ. Ó ní pé òun purọ́ fún bàbá ẹ̀. Òun purọ́ fún ìyá ẹ̀. Jẹ́ irọ́ òun nìyẹn. Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbé nínú àwọn àmì tá a fi mọ mùnáfìkì náà ní irọ́. Ẹlẹ́kejì nínú ìròyìn tọ́lọ́run fi ròyìn àwọn mùnáfìkì náà al-Qur'an, at-takasulu fil ibadat. Òun náà ni òròjú a máa mú àwọn mùnáfìkì pípọ̀ níbi àwọn ìjọsìn tọ́lọ́run pa láṣẹ ń pé kí á ṣe, léyìí tí ó rí ó padà jẹ́ tẹni tó bá ṣe láyé nínú sàárè bàbá kìyàmà. Nítorí pé ìjọsìn kan ò ní lọ lásán tó bá já sí pé Ọlọ́run ọba nìkan ló gbé ìjọsìn náà fún, tẹ́lẹ̀mí ò kan Ọlọ́run ọba mọ́. Wípé lọ́yọ̀ lásán kò sí ohun tó jọ, ọgbẹ̀sán lérí ẹ̀. Tó táwọn bá ṣe ẹni pé kò wù wọ́n ṣe, àìwò wọ́n ṣe yẹn ló jẹ́ kára náà kó wíwo láti ṣe. Ara bá sì wíwo, ó kà ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ó kò ń bẹ̀. Lẹ́fìí ní pé ọ̀pọ̀ ọmọ ń gbà míì tó bá ní lọ léwè, lọ lé kéwú, lọ bí iṣẹ́, tí ò bá ti wú wọ́n bàbá ara ó máa ṣe gbẹ̀ǹjẹ́ lẹ́lẹ̀ ní o, òròjú ó mu torí pé kò wú, títí ẹ fi sọ àwọn ọ̀rọ̀ kan fún ń pé bó bá ṣe báyìí báyìí ni ó padà já sí, báyìí báyìí ni ó padà lọ. Àhá, ó wá rí ń pa àǹfààní wà mẹ́. Àǹfààní tó rí ń kó wà mẹ́ yẹn, òun ni ó jẹ́ ìwòsàn fún òròjú tó wà lára ẹ̀, ara ẹ̀ ó bá ṣí ńlẹ̀ padà. Ọmọ kéwú ka Quran, ṣó máa ń kún gbẹ̀ṣẹ̀? Yóò ní bẹ́ẹ̀ ni. Òun ṣàyídá? Yóò ní bẹ́ẹ̀ ni. Tó bá kọ́mọ Quran, Tó ń kà tó bá jọjọ́ alkiyama, Qur'an tó ń ka ẹ̀ ní wá sí ìpẹ́ nípa àwọn ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ yẹn, Ọlọ́run fi ní fìyà fi jẹ́. À jẹ́ pé ìbá ṣe ohun tí ó da, Ọlọ́run fìyà fi jẹ mí, Qur'an ni ó wá wá ní fi ní jìyà mọ́. À bá jẹ́ bẹ́ẹ̀, ní fi Qur'an ṣeré mọ́. Ẹni parí ó bá ṣí ńlẹ̀, òrògùn tí mú yẹn kò ní mú mọ́, sábà ọ̀rọ̀ tó gbọ́ tó gbàgbọ́ yẹ tó ní pàǹfààní wa mẹ́. Ṣùgbọ́n ìpìlẹ̀ ni pé òrògùn yẹn ti wà mẹ́, bàtí kí náà wú ṣe. Ọlọ́run sọ ní al-Qur'an tó bẹ̀rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní innal munafiqina yukhadi'una Allaha wa huwa khadi'uhum wa idha qamu ila as-salati qamu kusala yura'una an-nas wala yadhkuruna Allaha illa qalila. Ọlọ́run ní àwọn munafiki yukhadi'una Allaha wa huwa khadi'uhum, àwọn sọ ń pa àwọn tán Ọlọ́run bá jẹ, Ọlọ́run sì ń dẹ wọ́n, ń gẹ̀rẹ́ sí wọn gbé èmi lẹ́yìn tàn ẹ̀ tó èmi mo dá yín, mo mọ̀ yín jù yín lọ, ibi tọ́rọ̀ yín ó já sí àti wà ń bí. Wa idha qamu ila salah, tí wọ́n bá dìde tí wọ́n ń dà níyàn àti lọ kírun, qamu kusala, wọ́n máa dìde pẹ̀lú ara wíwí wó, ara náà ní sílẹ̀. Bí tẹ́tì mọ̀ ní pé tó bá ní ẹ̀yà kàtà dáàmù kàtà kí ní kí ara náà gbélé lẹ́ẹ̀kan náà, ibi ìrún kọ́ gbẹ̀ǹjẹ̀ torí pọ́ kan náà ti ń ṣàárẹ̀. Tó bá dín kọ́ dé gbẹ̀ǹjẹ̀ wọ́n lọ kírun náà kọ́ yura'una nas, àwọn ni wọ́n fi mọ gbogbo pòsíṣàn mú jù lérí irun lẹ́yìn tí fi ń ha yín pé a mọ irun kí ẹ wò wá dáadáa. Dákun ẹ máa kapitẹ́ lẹ́yìn kọ̀ọ̀kan o, kálíbà fi kọ̀rí ara wa. Ẹni pé máa parí irun náà kọ́ wala yadhkuruna Allaha illa qalila, wọn ní ṣèrántí Ọlọ́run gbúra bẹ́ẹ̀ kọ́ ní mọ́sálásí tọ́rọ́ kẹwọn sí mbẹ́ gbòmí lọ kẹ́ wa. Kọ́lọ́n kó dúró tẹnu kọ̀ọ̀kan wa, àìsàn ni o, lọ́n kó wàá sàn kó mbẹ́ o, lọ́n kó wàá sàn kó mbẹ́ o, kọ́lọ́n kó wà lálàáfíà. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Ń padà wá.
Warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil izzati wal jalal, lahu alhamdu fil ula wal akhirati wa lahu alhukmu wa ilayhi almasir. Allahumma salli wa sallim wa barik ala nabiyyil huda Muhammadin bin Abdillahi wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsani ila yawmiddin. Amma ba'd. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run wa ní ẹ̀kan sí. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa kíra wa ní gbogbo ilé láwa tí à ń gbọ́ wa ní dédé àsìkò yìí pé ká tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí orí ètò wa, ètò kájọ ṣoríire láyé nínú sàárè gbangba alkiyama. Kọ́láwọn má ṣe oríire náà ní èèwọ̀ fún èmi àti ẹ̀yin ní ọjọ́ tí a bá jẹ èrè náà. Ọlá àìpé méjì Ọlọ́run ọba, àìnípé méjì rẹ̀. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Nípa ọ̀rọ̀ tí a ń bá bọ̀ fúnra wa lórí àwọn ìròyìn tí Ọlọ́run ọba àlekè ọlá tí ó mọ̀ wá dáadáa tó fi ròyìn àwọn mùnáfìkì, àwọn ẹlẹ́nu méjì, ṣòkèṣodò, ṣe ọ̀tún ṣòsì, ń dàbí gbogbo àwọn ìròyìn tọ́lọ́run fi ròyìn wa tó ṣáà sí pé mi pẹ̀lú ẹ̀ ẹ̀ka kọ́kọ́ wò lára wa náà pé ṣé kò sí lára wa. Tó bá ń bẹ lára wa, ìwòsàn wo ló yẹ ká fún tí ó fi kúrò nítorí aburú tí ó kó bá wa tó.
Ṣé kò wá sí lára àwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ mùsùlùmí tí a ṣàánú wọn, lẹ́ni tí ó ṣe wáàsí fún wọn, tí ó súnmọ́ wọn, tí ó ṣàlàyé ọ̀rọ̀ fún wọn ní dédé bọ́lọ́hun ṣe sọ àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n fi jáwọ́ kúrò ní inú ẹ̀? Kọ́lọ́hun kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a mẹ́nubà tí à ń ṣe àlàyé ẹ̀ lọ fúnra wa, òun náà ni ìròyìn òròjú, kí nǹkan máa wù yàn ṣe, kí ara èèyàn kó wíwo láti ṣe ohun tọ́lọ́hun ní kí èèyàn ṣe. Ẹ rí i pé kì í ṣe ara kọ́, inú ọkàn ni kíní ti kù, àárẹ̀ kan ni kò wù mí. Wọ́n ti yé nísìn, ṣùgbọ́n ẹ tá jẹ́ ń ṣe kí n sáà kó ìwé Sáàdù wábì kan gbà lọ. Ẹ rí i pé ohun tó bá wù yàn láti ṣiṣẹ́, aya ara máa ń yá fún nǹkan náà láti ṣe. Ẹ máa ń wá pẹ̀lú ìfẹ́ níní sí nǹkan náà àti ìyọ́nú tí yóò fi ṣe dáadáa, tó fi já sí pé ẹni tó ní kíyàn ṣe sẹ́ inú tiẹ̀ náà dún pé náà c'est bien fait, ọmọ yìí ó ṣe nǹkan náà dáadáa. Ǹjẹ́ nú ìròyìn náà ni pé ara wọn ò mọ wíwo níbi àwọn ìjọsìn tọ́lọ́run bábá ní kí wọ́n ṣe, gẹ́gẹ́ bí àyàtà kà fúnra wa lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ rè. Ọlọ́run wá pèjú wá fún ìrun kíkí tó já sí pé àwọn mọ̀náfìkì ńkọ́ tí wọ́n bá pè ìrun tán gbọ́rùn pípé, ìbànújẹ́ ó sì dé sínú ìgbésí ayé wọn lẹ́ẹ̀kan náà. Ara náà wá wíwó láti dìde fi lọ ṣe ìjọsìn fún Ọlọ́run. Tó wọ́n bá wá dìde bùṣe láti lọ kírun náà, gbogbo bọ́n ṣe fẹ́ kírun gbà pátá, wọ́n máa kí lẹ́ni tí ó máa fẹ̀mí wọn fi hàn àwọn èèyàn pé ẹ̀rí ń pa ń kírun. Allahu Akbar yóò tún ṣe dáadáa nítorí èèyàn gbàfẹ́ kábàrà nìyẹn o. Ọlọ́rùkú yóò na gbogbo ẹ̀yìn dáadáa nítorí èèyàn. Ọlọ́ sujud yóò máa wí jáde láti fi hàn àwọn èèyàn pé òun mọ subhana rabbiyal a'la, òun mọ sọ dáadáa. Tashahud bó bá ṣe gan, ẹni pé yóò máa ṣe ní ṣíṣe kan tí a kọ́ mọ̀ wọnú ẹ̀ fèrè ayé pé òun ṣe nǹkan. Gbogbo àwọn nǹkan wọ̀nyí báyìí nǹkan àmì ní lórí pé a ṣòkèṣodò ń bẹnu ọkàn èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run wá parí ẹ̀, wọ́n ní wala yadhkuruna Allaha illa qalila. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ń kọ́ o, ẹ̀rí pé lẹ́yìn irun súnà ń jẹ́ kó yé wa pé àwọn àdìkár kan wà tí yẹn máa ń ṣe tọ́lọ́run tó fi máa ń dípò àwọn nǹkan míì tí àlàfo kan ò ní sí bí ọ̀rọ̀ ọ̀run ẹ tó kí. Ẹ̀rí pé irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ń kọ́ yóò bẹ̀ jáde lẹ́ẹ̀kan náà ni. Ó ń lọ nìyẹn. Níbo ló ń lọ? Ó ń lọ sídìí ọjà. Ó nífẹ̀ẹ́ ọjà tó lọ́wọ́n ọba lọ, ó fi lẹ̀ ńjọ́ kan. Níbo ló ń lọ? Lọ sọ́dọ̀ ọkọ ẹ, sọ́dọ̀ ìyàwó ẹ, ẹ fìlà yín lẹ̀ ńjọ́ kan náà ni kò sí. Níbo ló ń lọ? Wọ́n dá wọn ṣe kú lọ́wọ́ ni, àsìkò ní kú, ẹ̀yẹ jáde jáde mọ́sálásí, ẹ̀yẹ mọ́sálásí, ẹ wọnú kú lọ. Kú wo ni kú tẹ̀ ńkọ́? Kọ́dà kó jásí pé ẹ̀ ń kọ́ Kùránì lọ́wọ́ gan ni, ẹ̀ ń kọ́ lọ́wọ́ ni o, àsìkò òun ló tó. Èyí tẹ́ kí nínú òun náà, tẹ́ kí nínú ẹ̀ ni o, kí ló mú ìmọ̀ ńpọ́ lọ́hùn ti gbà? Ṣùgbọ́n wọn àdìkárì báyìí lẹ́ṣẹ̀ fi kún ló fi jókòó. Ọmọ adé máa ṣàdìkárì lérí yìí lọ, ìwọ ẹ farabalẹ̀ ṣàdìkárì. Ẹ̀rí kò mọ̀ kọ́ Kùránì lọ́wọ́, kò mọ̀ kọ́ súnà lọ́wọ́, ẹ gbìyànjú ẹ ṣàdìkárì qabla al-qiyam ila ma kuntum alayhi min qabl. Ẹ ṣàdìkárì dáadáa, kára náà kó balẹ̀ níwájú ọba tó dá yín. Léyìí tí ó máa mú ìtumọ̀ pé èhé o, wájú ọba tí ó dá wa la wà, ọkàn wa sì balẹ̀. Ọ̀dọ̀ ẹni tó yẹ kíyàn ti jókòó najú la wà, níwọ̀nba tí ẹ̀ ní kọjá àyè yín. Àwọn gbọ́dọ̀ alẹ́ kan náà, alwaqtu alwaqtu alwaqtu, ìjáde kó ní masa alwaqtu kò ní alwaqtu. Ibi iṣẹ́ ló wà ń pàgọ́ tìlù tí ìbá ṣe ń pé wọ́n làbọ̀ ẹ lọ́rùn, ó di pa sí ẹ lọ́rùn. Ah, ṣàdùkárò tó bá jáde kó bá mọ́ àǹfààní tó wà nínú àfikàrò ṣíṣe nígbà tí yẹn bá kí irun bù ṣe àti iṣẹ́ tí ń ṣe lára èèyàn máa wá ṣe lọ lélẹ́rìí ni òun náà da, àmọ́ a lè fẹ́ ìfiwé ìta jókòó tá a ṣe àfi tí ipa bá dé nìkan, ipa tó bá dé. Kọ́lọ́n kó lówó tẹnu kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó tó wá ní alárànṣe.
Ǹjẹ́ kìí ṣe nínú ipá ló gbé wà bí ẹlùwàkùtù wọnú kíláàsì lọ kọ́ lọ kẹ́kọ̀ọ́ padà hùn, torí pé ohun tó ń kọ́ lọ́hùn ló appliqué mi báyìí yẹn ló ń lò ń bí. Kọ́lọ́hùn kó dúró tẹnu kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní fi wálẹ̀. Ǹjẹ́ nínú àmì náà, òun ní pé kí ẹ máa jókòó ṣe àzùkár dáadáa. Àyàfi àzùkár náà bá tókì tó ó ti dìde tó ń lọ. Kọ́dà nú ètò bàjẹ́ nú ẹgbàá míyàn wà mọ́sáàsì ṣe àzùkár bò ṣe lẹ́ẹ̀kan náà, àlẹ́ àtúbẹ̀rẹ̀ ìjọ padà. Jàmá, ká máa ṣọ́ra fáwọn nǹkan yẹn, ká má bàa kó sínú ẹ̀. Ẹlẹ́kẹta, òun náà ni alkhawf, ìbẹ̀rù. Àwọn tó bá jẹ́ mùnáfìkì, ìbẹ̀rù máa ń wà lẹ́mìí wọn gan lórí pé ṣáṣírí mi ò ní tú, àṣírí mi ò ní tú sọ́dọ̀ bá tó dá wọn, torí pé ó ti gbé ìṣe kèfèrí, ó gbé pamọ́ sínú, ìwà ń fi ìjẹ́mùmíní fi hàn gbogbo ayé pé náà òun wà bí ẹ. Ìjẹ́mùmíní ẹ̀sẹ̀, ó bá ìmúra rẹ̀ lọ, ó bá ọ̀rọ̀ ẹnu ẹ̀ lọ, ó bá ìṣesí ẹ̀ lọ. Ehun tó sì ń bẹnú ẹ̀ ń pòun nígbàgbọ́ sọ́lọ́run bá sẹ́, kò bá lọ. Kìíní ẹ̀ máa ń ṣokùnfà pé káṣírí tòun kó má tù. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wa idha ra'aytahum tu'jibuka ajsamuhum wa in yaqulu tasma'a liqawlihim ka'annahum khushubun musannada yahsabuna kulla sayhatin alayhim humul aduw fahdharhum qatalahumullahu anna yufakun. Ọlọ́run ní tó bá fẹ́ rí àwọn ẹni táwọn yìí báyìí ṣe rí tó rí wọn báyìí, tu'jibuka ajsamuhum, ìmúra wọn á yóò ṣe ẹlé wọn pé nà ìjẹni Ọlọ́run wà bí. Yóò wọ àgbádá, yóò dé fìlà, yóò múra, wọ́n ti para, gbogbo ẹ ti ń dán yányányányányá, ara rẹ̀ ń júwe wípé ẹni Ọlọ́run lélẹ́yìí. Wa in yaqulu tasma'a li qawlihim, tí wọ́n bá sọ̀rọ̀ báyìí sẹ́, ọ̀rọ̀ wọn mọ wẹ́ láti gbọ́ nípa àwọn eléyìí ń sọ̀rọ̀ gidi lẹ́nu. Ka'annahum khushubun musannada, ẹ kàn rí wọn bẹ́ẹ̀ ni o, wọ́n dà gẹ́gẹ́ bí igi tí ó wó àbí pátákó tó ti kù. Gbólóhùn ti kù ní pé ó ti fúyẹ́, gbogbo inú ẹ̀ ó ti di lágbà, kò wíwo, léyìí tá a fi tì sára nǹkan kan tí ò wúlò mọ́. Àpèjúwe wọn nìyẹn o. Ẹ̀rí àpèjúwe òun nìyẹn. Orúkọ tí ń jẹ́ lọ́sàn-án mùmìní, orúkọ tí ń jẹ́ lóru kèfèrí ni. Àwọn ní ó gbẹ́bọ lóru, wọ́n á ṣàṣìyàn lóru, gbogbo ohun tí ò yẹ kí wọ́n jẹ lójú gbogbo aráyé lọ́sàn-án, wọ́n jẹ lóru láwọn oògùn ńláńlá. Àwọn àfáà gan wà nú ẹ̀ ló wà nú ẹ̀ lónìí o, àfi ń wá gbára gbé káyé kó dá mi mọ̀ kí hàn sáyé. Ọ̀pọ̀ wa tá ń ṣiṣẹ́ náà la wà nínú ẹ̀. Ẹ wá gbogbo agbára tó ń sa yìí báyìí, ayé ló mọ̀. Rántí ijọ́ tó dùn wájú Ọlọ́run bá fi ṣírò iṣẹ́ lórí ẹ̀. Ọlọ́run sọ eléyìí fi pè é ń bẹ́ kó ṣẹ́rí padà kó ń bí àwọn nǹkan wọ̀nyí báyìí, nítorí ijọ́ tí ọwọ́ ìyàwó bà ẹ́ tápẹ́yìn kan ò ní ká gbé káwọn là ẹ́ bí ìyà náà. Ọlọ́run ní yahsabuna kulla sayhatin alayhim, tí wọ́n bá gbáriwo ládùúgbò yéé àní ṣe kíní kan náà bá gẹ́ Wọ́n máa ṣe ń pé wọ́n ń pariwo lé àwọn lérí pé àṣírí tàwọn tú ni. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bá wọn pé ẹ̀hún tí wọ́n ta ṣe lánàá tí kìí pé ọkọ̀ mi ti jáde nínú ẹ̀ ló fẹ́ yẹ ká ṣe dáadáa, ká má ṣàyèdá o. Tó bá wá jí sí pé èṣù kó sí ẹlẹ́mìí, ó fi ṣàyèdá àbó ṣiṣẹ́, gbìyànjú kó tó bá síwájú Ọlọ́run ọba, kó o sì ṣàtúnṣe nǹkan náà padà. Nítorí pé Ọlọ́run sọ fún ẹ pé òun fẹ́ foríjì ẹ o, òun fẹ́ gba tuntun báyìí o. Ẹ̀hẹ́ o, gbogbo àwa tá bá wá rí pé àá èèyàn wà lérí ọwọ́ báyìí, ó tí ẹ gbọ́dọ̀ ṣe léyìí, kí ni Islam sọ mi kò ṣe? Pé kò ṣe wáàsí fún pẹ̀lú ọ̀wọ̀ àti ìtẹríba. Ehun tó ṣe tó bá já sí pé ohun tó lẹ́bọ ìbòrìṣà lọ àtàwọn nǹkan míì náà ni tẹ́nì kankan ò mà bó láṣìírí, má tú àṣírí ẹ̀ síta, kẹ́ sọ láàrin ayé bẹ́ẹ̀, kó sì máa tẹ̀lé lẹ́yìn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀wọ̀ lẹ́yìn tí fẹ́ fi hàn pé ah, kíní yóò bù yín kú bàbá imam, kíní yóò bù yín kú, ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí, kó mọ wà láàrin wọn pẹ̀lú ẹ̀, kó fi kọ̀ríyí ẹ̀, kó fi túnṣe. Tó bá ṣe bẹ́ẹ̀, súnà ńlá ló gbé ṣe nínú súnà tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad. Súnà ńlá ló gbé ṣe nínú súnà tí Ọlọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bó ṣe wá ṣe yẹn kọ́, Ọlọ́run ó bù ẹ́ láyé, yóò bù ẹ́ ní gbàgbà alkiyama. Àmọ́ ọwọ́ rí pé ah, ọwọ́ tí a ti ń gba tẹ́lẹ̀ rí, ẹ̀yin lè máa ń gbẹ́bọ wá bí, ẹ̀yin lè máa ń ṣe kìíní kan wá bí, ó tú síta. Má ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀, rán ní pé tiẹ̀ ló dé fún, tiẹ̀ náà ń bọ̀. Ọlọ́run ó tú àṣírí ẹ̀ láyé, yóò tún gbàgbà kìyàmà. Tó bá ṣe ohun tí ò kò tí ń da, èyí tí ò da tó burú ju eléyàn lọ, Ọlọ́run fi kàn wọ́n náà. Àwọn abẹ́rẹ́ ní ká máa ṣọ́ ní gbogbo àwọn àti abákàgùn sí kòtí yẹn. Ǹjẹ́ Al-Qur'an ó wá tẹ̀síwájú, wọ́n ní fahdharuhum. Tá a bá ríru èèyàn bẹ́ẹ̀, ká ṣọ́ra fún wọn. Ìṣọ́ra náà ni pé má rò pọ̀ mọ́ wọn jù. Tó bá súnmọ́ wọn sẹ́, súnmọ́ wọn pọ̀ lọ́wọ́ àníyàn pọ̀ fẹ́ jẹ́ sábà bíi àtúnṣe fún tó wà lára wọn tí ò dáa. Qatalahumullah, Ọlọ́run ṣẹ́bi lu wọn, ó ṣẹ́bi lé wọn. Lérí pé kí ni, kí ló fà á tó máa ṣe irúfẹ́ nǹkan báyìí? Ọlọ́run dákun abẹ, àfààní náà fi bẹ́ ò ìṣe mùnáfìkì léyìí tí ń ba ayé èèyàn jẹ́. Ọlọ́run kó dákun kó yọ kónú gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run Ọlọ́run àtàyèpé méjì rẹ̀. Nínú ìṣesí àbí àwọn ìròyìn tí Ọlọ́run ọba àlekè ọlá tí ó ṣàlàyé ẹ̀ fún wa, tí ó máa jẹ́ ìròyìn tó ṣíkà nígbà bá ti rí lára ẹnìkan kan, onítọ̀hún jẹ́ mùnáfìkì, òun nìyẹn. Òun náà ní kí ni al-bukhul, ìṣe ahun, kí yàn jáhun. Àmì kan ló jẹ́ nú àmì ìjẹ́ mùnáfìkì, ìròyìn kan ló jẹ́ nú ìròyìn tá fi mọ mùnáfìkì láwùjọ. Bákan náà, nínú àmì tó tẹ̀lé tá fi máa mọ mùnáfìkì, pé mùnáfìkì ńkọ́, òun máa ń pààyàn láṣẹ nǹkan tí kò dáa. Ó lè jẹ́ direct àbí indirect. Direct àbí kí ni? Indirect. Allah sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Allah ní wal munafiquna wal munafiqat ba'duhum min ba'd ya'muruna bil munkar wa yanhawna 'anil ma'ruf wa yaqbiduna aydiyahum nasullaha fanasiyahum innal munafiqina humul fasiqun. Ọlọ́run ní àwọn mùnáfìkì ní ọkùnrin àti ní obìnrin, ara wọn lára wọn o.
Ìwà wọn jọ wà, wọ́n jọ máa rẹ́ náà ní gbogbo ìgbà. Ìwà ara wọn yóò dọ́gba mọ́ra wọn, wọn àbá ríra wọn, ìṣẹ̀mí náà ò lè jókòó. Wọn à lè wà pẹ̀lú àwọn mùmíní nítorí pé iṣẹ́ wọn yàtọ̀ síra wọn. Ya'muruna bil munkar, gbogbo ìfòró ìpàṣẹ tí wọ́n máa pààyàn láṣẹ láyé, tá máa fòró àwọn èèyàn lọ síbẹ̀, kò ní kọjá pé ẹ ṣaburú, ẹ ṣaburú, ẹ ṣàyídá. Ẹ ṣìnà kò ṣe kankan, ṣìnà ṣe kankan, ó lè ṣe ṣìnà yìí ní ṣe pòlẹ́mù kan, ṣọlọ́wọ́n ní ká ṣe ṣìnà ni. Ó lè ṣáájò, ájò, ájò kò ṣe nǹkan kan, Ọlọ́run kọ́ ájò, ṣọlọ́wọ́n ní ká ṣe ájò ni, ájò tẹ́yìn ṣe ájò, gbólóhùn Yorùbá ni, ìtumọ̀ ẹ̀ ó kẹnu ibi táwa wa máa ń gbé sí ibi tó burú ni. Ǹjẹ́ ẹ̀ máa ń pè nínú ájò láyé, kí ló ń pè ní ájò? Kí yẹn gbìyànjú sídi nǹkan kan pẹ̀lú nǹkan kan tí ó jẹ́ kí nǹkan náà kó jẹ́ ìrọ̀rùn ní ṣíṣe, àbí nǹkan kan tó burú láti gbé kúrò láburú. Ẹ wo Islam. Islam ní nínú ájò tó yẹ kó máa ṣe lówùúrọ̀ kùtù ní pé tó bá ti jí, ṣàlérí ẹni sọ AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Kì í ṣáájò ni, ó sà lórí tó fẹ́ gbà mẹ́. Ọba kírun mo ṣe nínú àsùbá, àdìkárù sọ̀bá wọn ni kò ṣe, ájò ńlá ni. Tó bá ṣe àwọn nǹkan yìí báyìí nǹkan, òun ni ó jẹ́ sábàbí tí aburú kan ò ní kẹ́ntì lè fi ṣù. Ǹjẹ́ Islam ní ká lá àfọ̀ṣẹ, ká lá ògùn, ká sọ́ndé tí bá jò lẹ́pẹ́? Kí ló dé tẹ́yìn pàtàkì ájò ṣẹ̀yẹ̀tọ́ọ̀nù tẹ́ wá fi ájò tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad tapati, tẹ́ wá ní ájò ájò ájò? Islam kọ́ ájò tẹ́yìn ṣe yẹn, torí pé Islam ti ṣẹ̀ṣẹ̀ ájò fáwọn pé èyí báyìí ní kẹ́yìn mú lọ́wọ́, ọ̀nà tí ń lè yìí, ẹ fi ọ̀nà èṣù lẹ̀ kí ṣùgbọ́n bá sì tiẹ̀ lọ. Kọ́lọ́n kó kẹ́ni kọ̀ọ̀kan wa máa ṣe. Ǹjẹ́ ẹ̀rí pé àwọn èèyàn yìí báyìí nǹkan, wọ́n máa fòró èèyàn síbi àwọn nǹkan burúkú tí kò dáa tó lè kó ìpalára bá ẹni lọ́jọ́ nígbèsí ayé ẹ tí dàlù kíyàmà. Wa yanhauna 'anil ma'ruf. Tó bá di ń pààyàn fẹ́ ṣe nǹkan tó dáa, wọ́n kí lọ́wọ́ fi léyàn fi ṣe àwọn kẹ́yàn ṣe kíní kan nínú ẹni pé ń gbà mí ẹlòmíì mọ́ wò ní mọ́sálásí pẹ̀lú mi ó bá kírun ǹgbè náà, ìmáàmù náà ti máa ń pẹ́gùn lérí irun. Ẹ wá bí wọ́n mí kí ni ìmáàmù kà, sàbí ta tó ń kà yìí náà ni o, àbí àyà tó ṣe dé sàbí ló kà. Àrò wa ní rùkú tó fẹ́ ṣe, rùkú náà ó ṣe lẹ́nu tó farabalẹ̀ pé subhana rabbi al-azim lẹ́mẹ̀ẹ́ta, subhana rabbi al-a'la. Ara ti ní tí ó bá dé báyìí yóò máa bínú ní pé àwọn kan gbígbà wọlé yìí ní kíní kan kan, ẹ padà sí àlẹ́ báyìí, kúlù wà láwùn kẹka bá tó wá ka kúlù wà láwùn gan bó ṣe yẹ kíyàn kà fi kírun, wọn ni náà àwọn wàhálà yẹn ti pọ̀jù. Kí ní ṣe yẹn? Ń fòrò àwọn èèyàn sí di nǹkan tí kò dáa nìyẹn. Nígbà máa ka Kùránì ní kàkúkà lérí irun gbọ̀njàngbọ̀njàn lè tọ́ lọ́wọ́ bọ̀ fẹ́ ẹ máa kà lérí irun, yóò wá lọ mú ọwọ́ rẹ̀ fi lọ ṣùwàzí ìmáàmù tí ó bá tiẹ̀ jẹ́. Tí fatia ò jókòó kò jọ fatia, kúlúwàlá ò jọ kúlúwàlá, yóò ní kéré ìmọ̀ kírun fáwà, yóò wá di irun pé kíni gbá gbo gbá gbo gbó jáde kó mọ́sálásí. Kí ló ń ṣe yẹn? Òun fòrò àwọn èèyàn àbí òun lé àwọn èèyàn kó bí nǹkan tí ó dà nìyẹn. Ó wá ń pa wọn láṣẹ nǹkan tó burú nínú ìṣesí mùnáfíkì ni. Wa yaqbiduna aydiyahum, ọwọ́ wọn, wọ́n máa ń dìímú báyìí níta hun, wọ́n máa ń dìímú níta hun níbi pé àwọn ọ̀nà tí Islam ní kíyàn ná owó sí tí ó fòrè wá, irọ́ ló pa. Àmọ́ àwọn ọ̀nà tẹ́ṣù là kalẹ̀, ara ó yà sí láti ná. Tí wọ́n là ń rí lónìí nísìn, òun là ń rí lónìí nísìn. Àwọn fẹ́ múyàn dání lọ́wọ́, wọn fẹ́ jẹ́ kí Islam kó gbòòrò, Pẹ̀lú àwọn nǹkan kan ó pọ̀ láwùjọ. O lè gbé ìkan Islam lọ bá ẹlòmíì, yóò máa yí ẹ̀pọ̀ ní máa dẹ́ sọ́tún dẹ́ sósì. Jẹ́ ká sọ pé wọ́n fẹ́ ṣe eégún nísìn, yóò fún ọ lówó lábẹ́lẹ̀. Ẹ̀ṣẹ̀ lẹ́ngbà o, Ọlọ́run kò forí jẹ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí yóò kọ́ ìmọ̀ owó fún wọn lábẹ́lẹ̀ lówó tó ń fi lè kọ́ mọ́sálásí, tẹ́lẹ̀ fi kọ́ lè kéwú, lè kéwú mọ̀ ní dàgbàsókè, kílẹ̀ bùkátà lè kéwú, kò fẹ́ mú ẹ lọ́wọ́ dání, kílẹ̀ bùkátà mi báyìí, kí ló kù, kí ló kù, kí ló kù, títí ẹni ẹ kò sí ní ṣe kó pàṣẹ àṣẹ indirect àbí direct èhé o. Nínà ní títí wa, iṣẹ́ ṣíṣe tí ó fi ní ìdàgbàsókè ní títí yín, kálukú mọ àyè ẹ̀. Àmọ́ ohun tí mo ń fẹ́ ẹ̀ bá ti ṣe dọ́là kan fẹ́ lọ́sí wíwáyìí mọ́, direct and direct ọ̀pọ̀ láwùjọ wa. Ọlọ́run kó wá sàn ni. Àwọn ẹni tó tún wá bùkátà nǹkan ọ̀láyé wọn ní ṣe fún wọn tààrà, wọ́n ṣe fún wọn tìnira tìnira ni. Jàmá, àìsàn ni ọ̀láyé, kọ́lọ́n kó wá sàn. A ní problem, ẹ̀rí, a ní problem. Máa fi wá náwó náà ńkọ́ nínú àmì ahun ni ẹ̀hún bá fẹ́ ná ńkọ́, wọ́n ná lówó kárí mi. Tí ó bá kọ́ mọ́sálásí, yóò kọ́ ńkọ́ kárí mi. Tí ó bá kọ́ ilé kéwú, yóò kọ́ ńkọ́ kárí mi. Èmi mo wà ń bẹ̀, yóò máa kúrú pẹ̀ káàkiri, ilé kéwú mi ni o, mọ́sálásí mi ni o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan tí ó ń tọ́ka sí pé ìṣe mùnáfíkí náà wà tí Ọlọ́run ní kò ṣe bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní kò ṣe fẹ́mi nìkan. Ihun tó fi ń hayé ọ̀tọ̀, ihun tí ń bẹ láàrin èmi àti ẹ ọ̀tọ̀ ni. Ọkàn fi ń hayé pé iṣẹ́ Ọlọ́run ní iṣẹ́ ara ẹ ni, iṣẹ́ àwọn èèyàn ni, iṣẹ́ mùnáfíkí ni. Owó tó tọ́ ni pé owó tó wà kà ṣe pé ẹ wá mọ́sálásí náà, ẹ má jẹ́ ká máa ń pè mí mo kọ́ o, kò sì ní débẹ̀, kò ní fẹ́rẹ́ fi hàn. Lè kéwú náà, ẹ má jẹ́ kó kọ̀ mí kó jáde o. Bí ó bá wá gan, òru ni ó wà. Ẹ bá wọlé bá dé báyìí báyìí, kí ló ṣẹ́kù? Ilé ọmọ òrukàn yìí, orúkọ mi ò gbọ́dọ̀ jáde o. Iṣẹ́ ńlá rẹ̀ èmi àti Ọlọ́run o, ẹ má bàṣẹ́ mi jẹ́ o ní kọ̀rọ̀. Gbogbo ẹnikẹ́ni tí ìròyìn báyìí bá ń bẹ lára ẹ̀ ń pé kán rí mi, kán rí mi, kán rí mi, ìròyìn pé àti na fọlọ́run ọba tí n bá ti nà ní tààrà kí gbogbo ayé rí, ìròyìn pé mò ń fòrò àwọn èèyàn sídìí nǹkan tí kò dáa, mo wá ń lé wọn kó mi nǹkan tó dáa, kálukú kó wo ara ẹ̀, tó bá di pé ó wà lára ti tòun, kó dákun, mo bẹ̀ lórúkọ Ọlọ́run, kó já wọn kó. Tó bá wà lára èèyàn kan, dákun súnmọ́ntọ̀ òun, kó fìfẹ́ fi hàn, kó ṣe wáàsí fún un, má ṣe lẹ́mẹ̀kẹ́ méjì kó bẹ̀rẹ̀ sí pariwo káàkiri o, má tó pé kó máa sọ fún títí títí kó wá tún kún fún bẹ́ẹ̀ lọ́wọ́n ọba fún torí pé ọmọ yẹ́ ẹ ni kó bí já kó nídìí ẹ̀. Kọ́lọ́n kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Ìròyìn tó tẹ̀lé tọ́lọ́n fi ìròyìn wọn al-Qur'an, alfarahu bi musibatil mu'min. Àwọn munafiki, nínú àwọn ìròyìn ta fi ń dá wọn mọ̀, òun náà ní pé tọ́lọ́run bá fi àdánwò kan fi kan mùmìnì, àdánwò níhun tó bá nínú jẹ́, ìdùnnú ni ó máa jẹ́ fáwọn. Àwọn ọmọ dùnnú ni pé ah, ọ̀tẹ̀ Ọlọ́run sọ̀kalẹ̀ sílé tiẹ̀ náà, ẹ mú wá síṣe ni Ọlọ́run dé fún un. Gbogbo ẹnikẹ́ni tó bá rí pé ó wà nínú ọkàn ti tòun bẹ́ẹ̀ sọ sí mùmìnì láyé, kó fún rẹ̀ ní ṣáádà díplọ́mù pé ìròyìn kan nínú àwọn ìròyìn mùnáfìkì tọ́lọ́run sọ sọ́nà Al-Qur'an ó wà lára ti tòun, àìsàn sí ní kọ́lọ̀ wá wòsàn. Ìwòsàn náà níbi kíni, má jẹ́ òtún ṣe ẹ bẹ́ẹ̀ mà. Nítorí pé ìdùnnú tó ń dunnú ìbá iṣẹ́ kò sóore kan tó mú wá fún ẹ. Bọ́ bá dín páyé bá rí ẹ ń pò ń dunnú wọn àná lábájá kínú dùnnú ẹ nínú ìbànújẹ́ onítọ̀hún. Ohun tó ṣọmọ yẹ ẹ ní mùmíní, kí ni dùnnú títí ẹ?
Ọmọ kú sí ọwọ́ ní yàrá òǹjó, owó bàjẹ́ sí, inú ẹ̀ ń dùn fún kíkíní. Ó ṣe àsìdán ọ̀ṣẹ́ lẹ́sẹ̀, ọ̀nà alhamdulillah, ha, mo dúpẹ́ o, ọpẹ́ kí nìyẹn, mo pọ́ ṣe lẹ́sẹ̀. Ọmọ ẹ ló ìzàmẹ́ kò gbá ẹ bó ṣe gbé báwọn náà nìyẹn. Hey, masha Allah, masha Allah. Ǹjẹ́ tabarakallahu fún ohun tí wọ́n ń ṣe yìí? Ó yẹ ká fura ọkàn yìí báyìí sẹ́, òun ni ilé ńlá tó gbé gbogbo ara dúró, tí ń kọ̀ntrol ara. Tó bá ti ṣàárẹ̀ báyìí sẹ́, pòblẹ́mù fún gbogbo ara. Ihun tó ṣọmọ yìí ẹ̀ níbi pé owó ẹ̀ bàjẹ́, tó bá já sí pé ìwọ ló bá ṣe, ṣe inú ọdún ni? Àbí bẹ́ẹ̀ kọ́ wá rí ọmọ yìí ẹ̀ inú Islam, ìgbà tí nǹkan náà Ọlọ́run ní kó ṣèwọ gangan tó ń fìyàn sí yẹ̀yẹ́ ni òun, tínú ẹ̀ ń dùn. Ọwọ́ á rí pé ọmọ yìí ẹ̀ náà tiẹ̀ náà dùn gbà tó kàwọ́ náà, ṣó wà dáadáa ni? Ǹjẹ́ Quran kọ́ ó tó àṣírí yìí, kì í ṣe fún nǹkan méjì pé wá wòsàn fún rẹ, nǹkan burúkú ló ń ṣe. Ǹjẹ́ Ọlọ́run ní in tamsaskum hasanatun tasu'uhum. Ọlọ́run ní táburú bá kàn yín àbí dáadáa bá kàn yín, tasu'uhum, ha, ìbànújẹ́ lánàá mọ̀ jẹ́ fún wọn pé lágbájá ọmọ ẹgbà báàkì, ha, ó ṣe oríire, ọmọ ẹnu lọ́wọ́, ha, yéé, ó sì jẹ́ bẹ́ẹ̀ fún inú ó bàjẹ́. Wa in tusibhum sayyi'atun tafrahu biha. Tó bá di pé aburú kàn yín, inú wa dùn pé ha, masha Allah, tabarakallah, tabaraka rahman. Ń bẹ̀ sí gbọ́n lárúbáwá ńláńlá, wọ́n bọ̀ fún ẹ, yìí ṣe bẹ́ẹ̀. Máa jẹ́ kí ìdùnnú ọmọ yẹ máa jẹ́ ìdùnnú fún ẹ, ìbànújẹ́ ọmọ yẹ kó máa jẹ́ ìbànújẹ́ fún ẹ. Àmì ẹni Ọlọ́run ọba nìyẹn. Jáde kó nínú àmì ìjẹ́ munafiki. Ọlọ́run bá àdékọ́lá ní abẹ́ nínú ọlá àti ìdẹ̀ra ẹ̀. Àwọn ìròyìn náà pọ̀, ṣùgbọ́n a lè kábùṣe ìta kà náà. Ó ṣe ṣú níwọ̀nba ká mú fi ṣòṣùwọ̀n lórí gbogbo èyí tó bá ṣẹ́kù. Jàmá mi ti ń pàkíyèsí wa lọ níbi kíni ká gbìyànjú ṣẹ́rí ọkàn yín báyìí sẹ́, ká fọmọ kó dà láàfíà. Aláàánú Ọlọ́run, Ọlọ́run kò dúró tí Ọlọ́run ní fi wálẹ̀. Àtúmọ̀ yìí insha Allah láyé pé ọjọ́. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.